Àlọ́ olóńgìní ti gàjà o, lẹ́kúnlé olóńgìní ti gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Ṣe bẹ́yìn lẹ gba àwọn ẹ̀bà fún wa o, tẹni káwọ́ bẹ́ẹ̀ káwọ́ ẹran sí. Ṣe bẹ́yìn lẹ gba àwọn ẹ̀bà fún wa o, tẹni káwọ́ bẹ́ẹ̀ káwọ́ ẹran sí. Pẹ̀pẹ̀rẹ̀ pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀rẹ̀ pẹ́ńpẹ́ńpẹ́ńpẹ̀rẹ̀rẹ̀ pẹ̀rẹ̀rẹ̀.
Orúkọ yín sà? Orúkọ.
Ó kọ tèmi, Chief Timothy Agboola ló kọ mi. Ẹ̀rẹ̀kẹ́ ní ṣọ́ọ̀bù bàbá olóyè rẹpẹtẹ làwọn èèyàn mọ̀ mí sí, yóò Tánlẹ̀ of Lagos, oyè Òkànmí of Ẹ̀gbáland, Chief tiẹ̀ ti jẹ́ of Ìlọrin, Sẹ́ríkí Mèsùrùtù ti di Àràbà, olùsọ ewúrẹ́ ìjọ Ọlọ́run, oorun adẹ́nẹ̀ ti gbogbo àgbáyé, wẹ̀kúwẹ̀kú of London, abẹ̀bẹ̀joyè tìlú Ọ̀yọ́, àjòyè mọ́lòlẹ̀kẹ̀ tí Ilé-Ifẹ̀, Chief Àròyé Òkàlẹ̀ of Ondoland, Chief Kówèrè Kówèrè of Nigeria, Chief Ọbaláyé ó.
Ẹ ṣe púpọ̀, ẹ̀yin kọ́ bàbá.
Adúgbò lọ́lọ́, kábíyèsí lè ní ọba lọ́la. Tẹ bá fàsìkò ń ṣe kábíyèsí fún mi kò léèwọ̀. Adébánjọ Akọ́sílẹ̀ tí gbogbo ẹ̀ mọ̀ sí Alájẹjọ ọba lọ́la lórúkọ mi. Tẹ bá fàsìkò sí fún kábíyèsí fún mi kò léèwọ̀, torí wọ́n jọba tàjọba kọ́ kọ́ ló ń jẹ́ kọ́ba àlúwa kó gbókó tọ́. Ọba àlúwa ṣẹ̀ṣẹ̀ 40 years birthday ni. Tó bá dàgbà tó dògbò tó wà lọ síbi tágbà rè, ìdílé márùn-ún lọ́kàn tí ọjọ́ àkótó kan ìdílé wa.
Dájúdájú.
Ẹ ṣe kábíyèsí.
Ọba lọ́la ni.
Ọba lọ́la ni mí.
Àbọ̀bánjọ́ mẹ́rin.
Ẹ ṣe pọ̀ sà, ń jẹ́ ìṣẹ̀lẹ̀ sọ bí ìrìnàjò ṣe bẹ̀rẹ̀.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Like play like play náà ni ìdí tíátà láti bẹ̀rẹ̀. Làáwò pé ká máa fi jẹ́sítà ká fi máa ṣẹ̀jọ́ ẹ̀ wò làá méjèèjì la fi múra wa òkè bí a máa ṣe jẹ́sítà o. Adẹ̀bẹ̀rẹ̀ bí eré bí àwàdà late 70s lọ́hùn. Abẹ̀rẹ̀ wẹ́rẹ́ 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 àti wà nù tíátà ká tún máa ṣe jẹ́sítà yẹn. Ṣùgbọ́n gbà méjèèjì bẹ̀rẹ̀ jẹ́sítà yẹn àti mọ́ra láti Zaria láti jọ ṣe kékeré dàgbà, àti bẹ̀ láti jọ ń practice pé a lè máa dápara, lè máa sáwàdà títí tó fi dòun tá a tún fi wá sí Iléṣà tá a wá bẹ̀rẹ̀ jẹ́sítà yìí ní pẹrẹu.
Àwọn olè lè sọ pé ẹ lè fi ṣe àwòkọ́ṣe ìgbà náà lọ́wọ́ gbà tẹ̀mí bẹ̀rẹ̀ abẹ́ ìgbà yẹn kan pé kẹ̀kàn bẹ̀rẹ̀ gbà náà lọ́wọ́ ni.
Nù àwọn Pápá Lolo.
Pápá Lolo Àjẹkọ.
Àjẹkọ kò pẹ́ táwọn náà bẹ̀rẹ̀ gbà yẹn láwo káà náà máa ti bí àwọn ẹni ó Pápá Lolo Jacob, wọ́n jẹ́ àwòkọ́ṣe fún wa ńgbà yẹn.
Nígbà náà tẹ sọ nígbà yẹn náà ti ṣe tíátà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó pẹ́ bẹ́ẹ̀, inú ẹgbẹ́ òṣèré wo lẹ wà gbà náà, báwo lè fi tíátà wo lẹ wà gbà náà lọ?
Ẹ nígbà yẹn a wà pẹ̀lú Bàbá Muga tíátà, ìyẹn ní Zaria ní 70s. Ibẹ̀ náà láti bẹ̀rẹ̀ jẹ́sà tá a ti ń ṣe bọ̀. Nígbà tá a dé sí Iléṣà, àwa join Lọ́lífúnkì tíátà. Nígbà tá a wà lọ́dọ̀ Lọ́lífúnkì, a tún ṣe tíátà lọ. Nígbà tó yá, a tún lọ bá Ẹ̀dá Onílọ́lá. Àwa èmi ní first Bàbá Ìjẹ̀ṣà, Ògbórí Ẹlẹ́mọ̀sọ́, Ẹ̀dá Onílọ́lá. Nígbà tó tún yá, Àjímọ́jà
Ó di pé wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá Pé wọ́n bá fi jẹ́sítà yìí sínú tíátà wọn, ó máa dùn.
Wọ́n bẹ̀rẹ̀ sí ní pè wá.
Bàbá Sàlá wọ́n invite wa, a tẹ̀lé wọn, a jọ lọ gbé tọ̀ káàkiri Nàìjíríà. Mo rántí stage name yẹn, Igbe Mẹ̀kúnnù. Rántí pé wọ́n ń pè wá sí fíìmù Ọ̀rúnmòoru, Ìrèké Oníbùdó, Ẹfun Ṣetán, gbogbo ẹ̀ la kópa nínú ẹ̀ láti gbà yẹn náà dì sí.
Nígbà tó yá, Àjímọ́jà sẹ́gàn pè wá.
Wọ́n wá pè wá.
Wípé àwa ní ìlú àti orin o, àwa ni a máa ń kọ́kọ́ ṣeré.
Bàbá ń lọ sí tọ̀ báyìí, kò sí pé wọ́n ń gbèlù tàbí ṣẹ̀kẹ̀rẹ̀ dání, ẹ̀rẹ̀kẹ́ àtàlájẹjù la máa fi open stage, la máa fi close stage nígbà tá a wà pẹ̀lú Ajímájàsán, kọ́lọ́ba tẹ̀wọ̀n sí afẹ́fẹ́.
Báwo lẹ ṣe wá ṣe tí ọwọ́ ẹ̀ méjèèjì fi wọ́wọ́?
Tó mọ ẹni tá a ti jọ ń sọ̀rọ̀ ẹ láti kékeré, ó gba Haúsá, èmi náà gba Haúsá. Tó gbogbo ọ̀nà tá a fẹ́ gbé gbà, bóyá jẹ́ orin Haúsá la fẹ́ kọ, iná zamuje, iná zamuje, iná zamu koma yàwọn mu iná zamuje.
Duniya babu daɗi.
Haka.
Lahira kuma da zafi.
Iná zamu koma yàwọn mu iná zamuje.
Duniya, duniya,
Pam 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 pam.
Duniya, duniya, duniya ò sẹ́mi àkúrí.
Tó kò síbi tá a fẹ́ gbé
Waɗansu na kuka, Waɗansu
Akéèké. murna.
So bá ṣe lè
Àwo wo lẹ kọ́kọ́ ṣe jáde àtọ́tún wo lẹ gbé àwo náà jáde nígbà náà?
Àti kọ́ gbé àwọn kan jáde tí ò rí ẹ̀tí tá a gbé jáde tó rí yẹn ní Nàìjíríà 98, níbi tí MKO, late MKO Abiola, tá ti ń sọ̀rọ̀ lọ́rùn, tí Fẹlá ń sọ̀rọ̀, tí Sani Abacha ń sọ̀rọ̀ nínú àwo ẹ̀ Nàìjíríà 98. Àwọn nǹkan tó ṣẹlẹ̀ nínú ọdún yẹn la fi ṣe àwo.
Kí làwọn ìpèníjà tẹ kojú nígbà náà lọ́wọ́, ìpèníjà àkọ́kọ́ yìí, àwọn ìpèníjà?
Ìpèníjà wọn pọ̀, ṣùgbọ́n tọ́lọ́hun jẹ́ kó mẹ́mìí lọ tàbí kó borí wa, ó pọ̀ lóríṣiríṣi.
Ìgbà kan tiẹ̀ wà táwọn kan sọ pé alájẹjù ti lọ lọ́tọ̀, ẹ̀rẹ̀kẹ́ ṣọ́ọ̀bù ti lọ lọ́tọ̀.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage.